Aláròye máa wí o.
Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, inú àhámọ́ àwọn agbófinró àgbègbè Agwabi níjọba ìbílẹ̀ Buruku nípínlẹ̀ Benue ní bàbá ọdẹ mọ́ṣúárì kan, Ọ̀gbẹ́ni Amaobi wà, níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé wọ́n bá eegun òkú èèyàn lọ́wọ́ rẹ̀ tó fi ń ṣe ọ̀pá ìrìnsẹ̀ káàkiri. Níbi tí ọ̀rọ̀ sì ń lọ yìí, kò dájú pé ó máa tètè bọ́ nínú wàhálà ńlá tó kó ara rẹ̀ sí yìí, nítorí pé ìjọba ìpínlẹ̀ náà ti ṣèlérí pé àwọn máa bá a fà á gidi ni fún ohun tó ṣe yìí, nítorí tó lòdì sófin ìpínlẹ̀ náà àti ti orílẹ̀-èdè yìí lápapọ̀. Aláròye gbọ́ pé ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí ni àwọn aráàlú ọ̀hún ṣàkíyèsí pé eegun ẹsẹ̀ òkú èèyàn kan ní afurasí ọ̀daràn náà ń lò gẹ́gẹ́ bíi ọ̀pá ìrìnsẹ̀ rẹ̀, tó sì fi ń yan fanda káàkiri ìlú náà, débìí pé gbogbo ibi tó ń lọ ló ń fi eegun ẹsẹ̀ òkú rìn káàkiri. Níwọ̀n ìgbà táwọn aráàlú náà kò lè mú un mọ́ra mọ́ ni wọ́n bá pe àwọn agbófinró pé kí wọ́n wáá fọwọ́ ṣìnkún òfin mú un.